You are welcome to Celestial Half Hour Televisions.
Hooray! Are you looking for a place to buy different snacks at affordable price online? Then, Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk chuk, dunkwa, white coconut candy, indomie chin chin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.
Good morning, good afternoon, good evening, wherever you are in the world. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Orúkọ tèmi ni Ọlámilékan Adéyẹmí. Mo wà nínú ìjọ CCC Ojú Olúwa ń wọ̀ Model Parish, Castle of Peace ní ìlú Èkó bí. Lábẹ́ àṣẹ àwọn bàbá wa, màá fẹ́ kí ẹ bá wa introduce ara yín fún àwọn ará ilé sà.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Assistant Venerable Superior Prophet Akíngbòlógbé Ayọ̀dèjì nínú ìjọ Celestial. Assistant Venerable Superior Evangelist Prophet Akíngbòlógbé Ayọ̀dèjì.
Ẹ ṣé gan sà, Ọlọ́run á ṣagbára.
Àmín.
Ẹ̀mí mọ́ ò ní fi yín sílẹ̀.
Àmín.
Lára àwọn ìbéèrè tí mo ní ní báyìí fún yín sà, torí àwọn nǹkan kan ń kọ wá lóminú nínú ìjọ mímọ́, ibi táwọn kan ti ń fi dúdú láti fi ń pe funfun fún wa. Àwa wò pé ká súnmọ́ àwọn àgbààgbà ká béèrè, torí Yorùbá ní àbèrè kò kí ń ṣìnà tó tó ṣe bí òwe sà.
Ẹ ṣé ẹ̀pà mìíràn.
Ìbéèrè àkọ́kọ́ ń bí ni prophecy, kí ni ìran jẹ́ sà?
Ẹ ṣe, ìran jẹ́ ohun tí Ọlọ́run fi hàn fún àwọn àyànfẹ́ tí ó súnmọ́ Ọlọ́run, tí ó sì farabalẹ̀ láti kẹ́kọ̀ọ́ àti bá Ọlọ́run rìn nínú ètò ìṣe ìrìnàjò tiwọn. Nítorí wípé ó ṣẹlẹ̀, ó fi bá àwọn tí ìṣáájú gbé, àwọn wòlíì ìgbàanì, àwọn arínà ìgbàanì, àwọn alálàá ìgbàanì, àwọn lọ́lọ́run fi ẹ̀bùn yẹn fún, bí ó ti sọ fún wa nínú ìwé Kọ́ríńtìn. Ó sọ fún wa, ó jẹ́ ká mọ̀ wípé àwọn ẹ̀bùn wọ̀nyí, Ọlọ́run ṣe wọ́n ní onírúurú wọn láti ṣe kíni, láti mú àlàáfíà, oore ọ̀fẹ́, àṣẹ ìbámu nínú ìbánirìn pẹ̀lú Ọlọ́run hàn fún àwọn àyànfẹ́.
Tí ìran bá wáyé, kí ni a gbọ́dọ̀ ṣe?
Ẹ ṣé olóòtú. Ẹnikẹ́ni tí a bá fi ọ̀nà hàn, tí ó bá kọ̀ láti tẹ̀lé ọ̀nà tàbí láti rin ọ̀nà tí a fi hàn tó sì jẹ́ ọ̀nà òtítọ́, assurance wà wípé á rìn sínú òkùnkùn. Kí ẹ̀dá má bàa rìn sínú òkùnkùn ló ṣe gbúdọ̀ tẹ̀lé ohùn Ọlọ́run, torí kò sí ìfihàn tí a fi hàn fún ẹ̀dá èyí tí Ọlọ́run ò ṣe kíni, tí kò fi solution tì pé báyìí lẹ ṣe máa ṣe, báyìí lẹ ṣe máa ṣe, tẹ́ ò ní bọ́ sínú ìkẹ́kù èṣù àti ìkẹ́kù ohun tí a fi hàn yẹn.
Bàbá, ẹ ṣé. Ó ní nǹkan kan tí ó ta kókó lójú mi, àmọ́ tí mo ti déwájú ẹ̀yin bàbá bàbá, ẹ máa tú fún wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ ìjọ mímọ́ wọn kò sìn bí ìtàtijọ́ mọ́. Bàbá, kí ló fà á? Àti pé kí ni ẹ lè gbà níyànjú fáwọn ọmọ ìjọ mímọ́?
Ẹ ṣé olóòtú. Ohun tó fa àìsìn nínú ìjọ mímọ́ lónìí, ó ń kọ àwa olùṣọ́àgùtàn pàápàá lóminú.
Nítorí wípé èmíràn ó ṣe ṣe kó jẹ́ nínú àwọn ìwádìí tèmi, mo rí i pé àníyàn ayé ó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ kó rẹ̀wẹ̀sì. Mo ń wá nǹkan báyìí, mo ń wá nǹkan báyìí, mo ń wá nǹkan báyìí. Wọ́n believe wípé magician lọ́lọ́run. Àwọn ẹlòmíràn jáde láti inú ìkẹ́kọ̀ọ́ èṣù, wọ́n sá wọ inú orúkọ Olúwa tí a pè ní ilé ìṣọ́ agbára fún olódodo, fáwọn onígbàgbọ́. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ń gbé bọ̀, a sì kọ́kọ́ gbọ́dọ̀ wẹ ẹ̀ṣẹ̀ yìí nù kí a sọ wọ́n di mímọ́ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn by passing through the protocols of the Holy Spirit sí wọn. Èmíràn ìgbàgbọ́ ẹ̀ ò tí ì ra kẹ̀kẹ́, ó fẹ́ ṣe kí ni? Ó fẹ́ gun limousine. Èmi ìgbàgbọ́ ẹ̀ ò tí ì lè tú ìdè, a sì máa add value ìgbàgbọ́ tiwa mọ́ tiẹ̀ ní kó lè ráyé gbé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé àràgbé láyé, ó ní láti wà refurbished spiritually kí ó tó máa bẹ̀rẹ̀ sí retí dividend of the Holy Spirit, and it's give and take. O ò tí ì ṣiṣẹ́ nínú ọ̀nà ìgbàgbọ́, o ti ń retí èrè ìgbàgbọ́. O ò gbìn, kò gé oko, kò clear oko, kò gbin iṣu, o ló fẹ́ wó iṣu jáde lábẹ́ ilẹ̀. Is it possible? No. You must work for it, then you will be able to enhance it. Ohun tó fà á nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ lónìí tí ò lè mára dúró, tí ò ní ìfọ̀kànbalẹ̀, tí kò mọ̀ pé ó yẹ kí àwọn ṣe kíni, kí àwọn pinlẹ̀ṣẹ̀ òkè láti ìsàlẹ̀. Wọ́n fẹ́ bẹ́ látòrí igi kan bẹ́ sí ìkejì. Nígbà tó bá di pé kò wá tètè ṣeé ṣe, nítorí pé Ọlọ́run ò kì í ṣe kíni, Ọlọ́run ò kì í ṣòpè, Ọlọ́run ò kì í ṣọ̀dẹ̀, ó mọ bó ṣe ń pín fún àwọn àyànfẹ́ tirẹ̀. Now wọ́n wá wò pé, ah, Ọlọ́run ti pẹ́ jù. Ìmíràn wá yí àkúrò ayábàrà, bó bá kalẹ̀ ló yàtọ̀ lálẹ́ yìí, tó bá máa dàárọ̀ la àbí òkè láàárọ̀ ń bí, tó bá máa dọwọ́ alẹ́, ó lọ kiri wòyà níbì kan. So àwọn nǹkan báwọn yìí ó máa ń fa èyí tí ṣe ìfàsẹ́yìn fún àwọn ènìyàn mìíràn. Ìyẹn bẹ́ẹ̀, ìyànjú mi ni wípé kọ́kọ́ ṣiṣẹ́, farabalẹ̀ láti rìn pẹ̀lú Ọlọ́run, bá ẹlẹ́dàá rẹ rìn nínú òtítọ́ àti ìfọ̀kànbalẹ̀ òun ìwà pẹ̀lẹ́. Òtítọ́, ìwà pẹ̀lẹ́ ó ṣe pàtàkì, nítorí pé àwọn nǹkan wọ̀nyí ló lè mú kó ṣe kíni, kó rí ìdí ìfẹ́ Ọlọ́run. Olóòtú.
Thank you, Daddy. Gbogbo wa là ń pera wa ní ọmọ ìjọ mímọ́, ọmọ ìjọ mímọ́. Tẹ́ ọ bá ti wọ sùtánà, á ní ọmọ ìjọ mímọ́ ni, ọmọ ìjọ mímọ́. Àmọ́ ẹlòmíì ò mọ ojúṣe tó fi jẹ́ ọmọ ìjọ mímọ́. Bàbá, mo fẹ́ kí ẹ tọ́ wa sọ́nà, kẹ́ ẹ sọ díẹ̀ fún wa nínú ojúṣe ọmọ ìjọ mímọ́.
Ẹ ṣe. Ìjọ mímọ́ bí ìjọ tí Ọlọ́run rán sínú ayé gba ọwọ́ àwọn bàbá wa Samuel Bílé Ayéwùmí Joseph ọmọ ojúkù ṣọfà tí ọ̀tá ń taba ni láti bìnní ṣubú. Orúkọ tí wọ́n ṣọ́ọ̀tì sí Ọ̀ṣọ́fà nìyẹn. Now, ètò àti ìlànà wà tí Ọlọ́run fi fún bàbá Ọ̀ṣọ́fà láti fi fún èmi àti rẹ bí ọmọ ìjọ mímọ́. Tí ẹ bá listen dáadáa sí nínú ìjọ, wọ́n ṣàlàyé fún wa wípé ọmọ ìjọ mímọ́ kì í jẹ ejò, ọmọ ìjọ mímọ́ kì í jẹ ìgbín, ọmọ ìjọ mímọ́ kì í jẹ ẹlẹ́dẹ̀, ọmọ ìjọ mímọ́ kì í mutí, ọmọ ìjọ mímọ́ kì í rìn dé òru, aṣọ pupa, aṣọ dúdú, ọmọ ìjọ mímọ́ ò gbọdọ̀ wọ̀. Ṣùgbọ́n nowadays, tó o bá rọ́mọ ìjọ mímọ́, ìdà kan fi ṣe àwọ̀tẹ́lẹ̀ wọn kan wọ̀ mí lé lórí, aṣọ dúdú yẹn ṣáà máa hàn, pupa yẹn máa hàn lára wọn pé wá wọ́n wọ̀ wọ́n kẹtí kun sí kíni ìlànà àti ètò tí a gbé kalẹ̀ fún àwọn ọmọ ìjọ mímọ́. Nígbà tí èdè ṣe àwọn nǹkan wọ̀nyí bá ti wá rí báyìí, Wọ́n sọ ara wọn di aláìgbọràn. Nígbà tí mo wà ní University of Lagos, obìnrin ọmọ student kan mo bá ní university yẹn ni ọdún kìíní, ọdún kejì, ó sì tún ní kíní, ó ní carry over títí lọ ọdún kẹta. Mo máa ń ṣọ́nà fáwọn ènìyàn nínú room mi. Wọ́n wá ṣọ́nà. Nígbà tí èmi Ọlọ́run máa sọ, Ọlọ́run ní kí n pe ìyá ẹ̀, gbogbo aṣọ dúdú pupa tó wà nínú wardrobe ẹ̀, kí wọ́n dáná sun tó bá fẹ́ kó graduate. Ẹ wá lọ wo ibi táwọn màláìkà yẹn dúró sí. Ìyẹn ni pé ó di màláìkà tó yí ká, ó mú wọn bínú, àwọn náà wá fa ọwọ́ ìbáwí, wọ́n wá fà á sẹ́yìn lọ́dọ̀ ẹ̀, wọ́n bá wí. Òun ló fà á tí ò fi ṣe kíni, tí ò fi lè yege. Nígbà tí mo máa pe ìyá ẹ̀, ó ṣeé ṣe kí ìyá ẹ̀ lórí ọ̀fẹ́ láti gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Òun pàápàá máa lórí ọ̀fẹ́ láti gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. A ní, "Ah, òdodo ni wòlíì yìí sọ." Now, wọ́n jó màmá yẹn confirm pé òun ti jó gbogbo aṣọ yẹn tán. Ọdún yẹn ló graduate ní yunifásitì, torí àwọn màláìkà tó jẹ ní tó ń bínú tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n tójú ká fún. So ìlànà àwọn ètò ẹ̀sìn àti ìlànà nínú ìjọ mímọ́, ọmọ ìjọ mímọ́ tí ò bá kí ń pa á mọ́, wọ́n ń ṣe ara wọn ni. Kí Olúwa kó dáríjì wọ́n. Now, ó máa jẹ́ ohun tó máa ń dùn mí lọ́kàn tí mo bá rí pé ìwọ ọmọ ìjọ mímọ́ ìmíràn bó ṣe dress gorgeously tó, kò sí nínú ìbámu pẹ̀lú the dressing code of Celestial. Èyí tó tẹ̀ wá ń pa mí lára, tó wá ń pa mí lẹ́rìí jù nowadays, láyé àtijọ́ tó bá rí àwọn Celestial, wọ́n máa dé fìlà àwọn tó jóbìnrin, wọ́n á dé alọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́yìn báyìí. Ṣùgbọ́n sì ń ṣe ló ta yayaya bíi ti Esther Ajayi. Wọn ò sì mọ̀ pé ìlànà olúkúlùkù ó yàtọ̀ síra wọn. Àwọn nǹkan wọ̀nyí ó lè fa ìdí sí ìfàsẹ́yìn sínú ìrìn àjò wọn nínú ìjọ mímọ́ tó bá take note of it. Olóòtú.
Ọlọ́run àwọn sábàrà.
Àmín.
Ká tó wá máa lọ, màá fẹ́ kẹ́ ẹ sọ díẹ̀ fún wa nípa yín gangan. Kí ni àwọn ìdojúkọ, ìpèníjà tẹ́ ẹ ti rí lọ́nà yìí? Torí mo mọ̀ pé ojú àti rí.
Ẹ ṣé, olóòtú. Àtinú pẹpẹ lolúwa ti sọ fún mi pé mò ń lọ sí ilé ìwé. Mo gba ilé ìwé lọ, mo ti parí ilé ìwé tán, inú mi ti dùn pé, ah, mo ti parí ẹ̀, pé bóyá Ọlọ́run ti ní kí n máa lọ. Àfìgbà tó lùwà sọ pé, "Return back to the altar." Ó kọ́kọ́ kọ mí lóminú, mo rí bí ìpèníjà ńlá pé, ah, Ọlọ́run, torí pé ìgbádùn wà nínú ayé. Ẹni tó bá tẹ̀ ti jẹ díẹ̀ nínú ẹ̀ kò ní wò kó padà sẹ́yìn, ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run ni kí ó ṣe. Now, nínú ètí ṣe ìrìn àjò yìí, mo lè sọ pé ọmọ oore ọ̀fẹ́ ni mí. Oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún mi pọ̀ púpọ̀. Ohun tí mo sọ tẹ́lẹ̀ ni pé bàbá mi wòlíì ni, ìyá mi alálàá ni, wọ́n sì wà nínú ìgbàgbọ́ títí di èní yìí. And mo wò pé Olúwa, táwọn bàbá àti ìyá mi bá ń gbàdúrà tó sì ń sìn yín, jẹ́ kémi máa jayé lọ. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé láyé, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó fi orí ọ̀fẹ́ yẹn pè mí, mo sì rí ọwọ́ orí ọ̀fẹ́. Ó wá ṣeé ṣe kárí àwọn ìpèníjà kọ̀ọ̀kan èyí tó lè wá tí a lè encounter nínú ètí ṣe ìrìn àjò ẹ̀mí. Ṣùgbọ́n ṣe ni mo sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí pé mi tí ì lè, torí pé mi tí ì lè tọ́ka sí kankan, nítorí pé Ọlọ́run mi ju gbogbo àwọn ìpèníjà wọ̀nyẹn lọ.
Ẹ ṣé bàbá, ẹ ṣé gan-an, àdúpẹ́ púpọ̀. Ọlọ́run á ṣàgbára dọ̀tun.
Àmín.
Àdúpẹ́ fún ààyè tẹ́ fún wa láti bá yín fọ̀rọ̀ jomi tó rọrọ̀, torí ẹ wò pé ọmọdé ni wá, ẹ fún wa láàyè nínú kò sáàyè, ẹ wá àyè fún wa. We really appreciate.
Ẹ ṣé.
Ká tó wá mú gbogbo wá síbi ìpamọ́, máa fẹ́ kí ẹ gbàdúrà fún gbogbo àwọn ọmọ ìjọ mímọ́, pàápàá jùlọ àwa ọ̀dọ́, torí a ní ìdádúrà. Máa fẹ́ kí ẹ gbàdúrà fún wa.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ọlọ́run àgbáyé.
Kábíyèsí.
Wo àwọn ọmọ rẹ gbogbo lórílẹ̀‐èdè ayé, ní gbogbo ibi tí wọ́n wéré, tí wọ́n ta gbòǹgbò dé, àti ibi tí àyànmọ́ sìn wọ́n dé. Bàbá, gbàdúrà fún wọn, dárí ẹ̀ṣẹ̀ jì wọ́n, sọ ayé wọn di mímọ́.
Àmín Jésù.
Ẹ̀mí ẹ̀sìn jẹ́ kó gbé wọn wọ̀. Ẹ̀mí tí wọn yóò fi mọ ẹ̀yìn Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ, Olúwa bá mi fi jogún fún wọn. Oore ọ̀fẹ́ tó tó fún àyànfẹ́ àti oníṣẹ́, Olúwa bá mi fi fún wọn. Nínú ọ̀nà àjò tí wọ́n wà, má jẹ́ fòkú wọn ránṣẹ́ sílé. Ìmọ́lẹ̀ rẹ̀ jẹ́ kó yí wọn ká, agbára rẹ̀ jẹ́ kó gbé wọn ró. Ẹ lọ ṣe rere. Gbogbo ẹ̀yin tó gbàgbọ́ nínú Ọlọ́run àti nínú ìpè yìí, lórúkọ Jésù Kristi, ẹ wọnú ògo tuntun.
Àmín Jésù.
Àyànmọ́ yín ò ní forí sọ́kọ́.
Àmín Jésù.
Kọ́kọ́rọ́ ayọ̀, kọ́kọ́rọ́ ọlá, kọ́kọ́rọ́ ilẹ̀kùn àyànmọ́, lórúkọ Jésù, kò ní bọ́ sọnù lọ́wọ́ yín. Ẹ lọ ṣe rere, kẹrí ògo Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kí hallelujah mẹ́ta. Hallelujah, hallelujah, hallelujah.
Ẹ ṣé gan-an, Daddy.
Ẹ ṣeun.
Bí àwọn kan kò tilẹ̀ mọ̀ wípé ẹ̀yin ni host ètò yìí, I really appreciate. Ọlọ́run ní jẹ́ kí iná ètò yìí kó kú.
Àmín.
A máa jò sí.
Àmín.
Torí nǹkan tẹ́ ẹ gbà lérò tẹ́ ẹ fi dálẹ̀, Ọlọ́run mọ̀, ẹ̀yin mọ̀. Ọlọ́run wá jẹ́ kí èrò yẹn kó wá sí ìmúṣẹ.
Amen.
Ẹ máa fẹ́ kí ẹ bá wa polongo ẹ̀ fáyé kan tún mọ̀ pé à ń bọ̀ àti ilé.
Ẹ ṣe iléeṣẹ́ Celestial Half Hour TV. Ẹ gẹ́gẹ́ bí ohun tọ́lọ́run fi hàn mí, ẹ ń fàkọyọ láìpẹ́ láì jìnnà, torí gbogbo ẹni tó bá gba tiyín, ó gbà tọ́lọ́run nìyẹn. Àtúnṣe tó sì ń bọ̀ wá sínú ìjọ mímọ́ tó yín ó pọ̀. So nítorí náà, ẹ múra gírí, yóò sì dára fún yín. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátápátá, ẹ máa wo ètò wọ̀nyí o, kí ẹ sì máa ṣe àtúnṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ nínú ìjọ mímọ́. Yóò dára fún yín. Ẹ ṣé.
Hooray! Are you looking for a place to buy different snacks at affordable price online? Then, Olaiya Snacks is the place to visit online. We sell quality, favorite and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk-chuk, dunkwa, white coconut candy, indomie chinchin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.